Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Warfare. Kí lẹ fi pè ná? Eh? It is a spiritual warfare. And let me tell you, the machineries that are set in motion, the only thing that happens in a spiritual warfare is the spirit of weariness against the fighter. And thank you. Oh, I'm so happy. Happy to see you, my sister. It's been a long while. Thank God that you are out again. Lórúkọ Jésù, there will be never, never anything to bring our spirit down anymore in the name of Jesus. I celebrate you. Thank you. I really miss the period that you have been away. It is well with you. Now, let me tell you, I am saying something and I want you to take it. Mi mọ̀ bóyá English ni kí n fi sọ, àbí bóyá Yorùbá ni kí n fi sọ, bóyá Mummy Blessed Encounter, ẹ jọ̀ọ́, tẹ́ bá wà lé ẹ wọ ẹ pa gift tì, ẹ yá máa bọ̀ lókè, ẹ jẹ́ wá máa sọ kínní pẹ̀lú Yorùbá ká interpret ẹ̀ kó tiẹ̀ tó di pé a ka Bible. Ṣé wà ní ẹjẹ́ mọ̀ ooo, àní kẹ́ fi gift lẹ́nà. Ẹ wò wọ́n, kí ni ṣé wà ní àbíbi iṣẹ́ lẹ wà? Ẹ fi rose sílẹ̀ ooo, ẹ tún wọ̀ unstoppable. Àníta ló máa interpret? Ẹ wá bá ń pe Mummy Blessed Encounter. God bless you, ma. Ah, ẹ ó yá, ẹ máa bọ̀ lókè kẹjẹ aṣọ kínní kó yé ẹ. Ẹ jẹ́ kí n so that ká tiẹ̀ tó bẹ̀rẹ̀ rárá. God bless you. Mò ń bọ̀ o. Ẹ jẹ́ ń ṣe báwo náà ṣe ń ṣe kínní, ó ti tú dàrú. Oh, ok. Ah, ọ̀rọ̀ tó máa dùn mí, ó yẹ ẹ bá bọ̀ lókè. All the team, come up, come up, abeg, so that we can go straight to business. Ó yá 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 yá, àǹtí Rẹ̀mí lẹ́kún, yá yá yá, ó yá, máa gòkè bọ̀, ẹ máa gòkè, ẹ máa gòkè. Kẹjá ṣe ń tá a fẹ́ ṣe, a ti bẹ̀rẹ̀ àdúrà náà nìyẹn. Kí ló ń ṣe network lálẹ́? Ẹ wá gbà mí tó ń yí ródóródó yìí. Èmi ò mọ gift. Àní ẹ tí ẹ sì máa bọ̀ lókè náà. Ah, kí ló dé tí kinní yìí ń yí bí eléyìí? Ẹ wá gbọ́. Ok. Mo rí arábìnrin sìn yín o, gbóná tún wà. Mummy Axdot, ẹ̀hẹ́n. Mo rí arábìnrin. Yáyáyá, ẹ máa bọ̀ lókè kẹjá wá sọ. Tó mo kí gbogbo ilé o. Ok, tọ now, Mummy Blessed Encounter, ẹ bá mi ṣí arábìnrin, mi ò rí kíní request yín, ó yáyá, ẹ bá ń send ẹ. Àti Rẹ̀mí ti sá lọ. Níbo lẹ wà? Ẹ máa bọ̀ lókè ẹ̀yin méjèèjì o. Now, Mummy Blessed, ẹ bá mi ṣí micro àbí kí ni mo fẹ́ ṣí ẹ on mute.
Mo ti ṣí mà.
God bless you. Kò ní rẹ̀ yín lórúkọ Jésù, ẹ má bínú.
Amen.
Olúwẹ̀ tó kó gbogbo òwe máa sórí orí tèmi ò gbéwèé mọ́ ju Bíbélì lọ.
Ah, Ìwé mò ń kà lọ́wọ́ tí mo rí signal, mo ṣe jí ni.
Ìyẹn náà dẹ̀ tó. Oh, that the Lord is your strength. Okay, na arábìnrin. Okay. Now, ẹ gbọ́ mi o, lágbọ̀ọ́yé a ti bẹ̀rẹ̀ o.
Hear me very well o.
Ẹ ṣe, ẹ bá ń gbóhùn yẹn sókè dáadáa. Ẹ fi network lẹ̀, yóò gbé yín gòkè lórúkọ Jésù, màmá Fitman. Now, À ń sọ wípé inú ìrìn àjò tá a bára wa yìí,
Now, we are saying in this journey that we find ourselves.
Ìrìn àjò tá a ti dásẹ̀ wọ̀ láti oṣù, ó mà ti ń lọ sọ́dún 2 báyìí.
Ẹ sọ, ẹ tún sọ mà. Ìrìn àjò tá ti dásẹ̀ wọ̀.
Àní pé ìrìn àjò tó jẹ́ pé Ọlọ́run ti fẹ́ tá a ti bára wa nínú ẹ̀, ó ti ń lọ sọ́dún 2 báyìí.
This journey that we found ourselves in it is going to 2 years now.
Ahẹ́n. Nǹkan tí mo wá fẹ́ kí gbogbo wa ó mọ̀ ní wípé gbogbo ọgbọ́n ènìyàn tẹ́ ẹ fẹ́ máa lò àbí tẹ́ ẹ ti ń lò yẹn, òun kọ́ la máa la fi jagun yìí débi tá a dé yìí.
Now, what I want every one of us to know is that the human wisdom that we have been using, we are using now, is not what we used to get to this level.
Nínú ìrìn àjò yìí, gẹ́gẹ́ bí ìwé Éfésù orí 6 bó ṣe kà kọ́lẹ̀.
In this journey, just like the book of Ephesians chapter 6 said it,
Ó látẹsẹ̀ 10 síwájú, ó ní ẹran ara kọ́ là ń bá jìjàkadì.
From verse 10 downwards, it says, we wrestle not against flesh and blood.
Ó ní ṣùgbọ́n àwọn alágbára àti àwọn aláṣẹ òkùnkùn, àwọn ni o.
But principalities and powers and rulers of darkness of this world are the people we are fighting.
Àwọn tó jẹ́ wípé ẹran, ẹ̀jẹ̀ ẹran kọ́ ni wọ́n ń jẹ, àmì èèyàn ni wọ́n ń jẹ tí wọ́n dẹ̀ ń mu ẹ̀jẹ̀ wọn.
The people that they don't eat animal flesh, they only eat human flesh and they suck their blood.
Àwọn ló wà lẹ́nu ìrìn àjò tá à ń bá jìjàkadì yìí.
They are the one on the journey that we are fighting.
Tá a bá ba níbi tá a bára wa dé, tó lóye èèyàn báyìí tí mọ̀, á jẹ́ pé kò lè gbọ́n láéláé.
At this junction that we got to, if somebody that is has understanding is not knowledgeable about this, that means the person cannot be wise anymore in life.
Orílẹ̀-èdè Nàìjíríà, ó ti lé ní 60 ọdún o, àbí bẹ́ẹ̀ kọ́?
Yeah. The nation Nigeria is over 60 years now.
Ẹ lọ́ọ́ tú u wò, ṣó ṣẹlẹ̀ rí bí ọ̀rọ̀ Promise Ìlérí Olúwa bó ṣe rí? Ṣó ṣẹlẹ̀ rí?
Go and check very well. Have you seen it the way Ileri Oluwa, Promise Ileri Oluwa's case is going? Has it ever happened?
Ẹ ìgbà ológun ẹ wọ́n arínú ìrìn àjò ìṣèlú bẹ́ẹ̀ nínú tológun.
In during the military regime, we took a journey like that.
Mi ò sọ wípé bíi wípé a rí ẹ̀hẹ̀, wọ́n ríru tí Mohbad rí ń bẹ̀, mo kàn sọ wípé ìjọba ológun ti wá.
I am not saying I am not saying we see the kind of Ileri Oluwa's case in the military regime.
Ìjọba alágbádá yìí náà ni wọ́n ti ń ṣòṣèlú tí wọ́n sì ń ṣe ohun aburú tó pọ̀.
It is the regime of the democracy that they do politics with a lot of bad things.
Ìgbà Ọlọ́run ò kì í dẹ̀ ń tètè bínú, tó bá fi á ti fún gbogbo ènìyàn ní wípé sẹ́ àní mò ń fún yín pé kẹ́ lè yí padà.
God does not get annoyed easily. He will give long rope for the person to repent.
Ẹ ṣe ó ti aago wọn ti kákùn wọn sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ ló fi ń ṣe ohun tó ń ṣe yìí o.
Their cup is filled to the brim. That's why to overflowing. That's why God is doing what He's doing with them.
Ẹ̀yin náà ẹ lọ mú un láti nǹkan bíi àwọn ọdún díẹ̀ sẹ́yìn, kẹ́ lọ wo àtẹ àmọye àwọn èèyàn tó ti kú.
You to go and check over the years how many people have died.
Àwọn tó kú lọ́nà tó jẹ́ wípé kò tọ́ ni o, tẹ́ mọ̀ wípé ọwọ́ ènìyàn gangan ló wà ń díẹ̀.
These people died in a way that is not right, and you know that this is involving the case of assassination or people killed them.
Ẹ ṣe gbogbo àwọn àṣírí ikú náà, kò dẹ̀ sí kankan tó hàn jáde ń bẹ̀ rárá.
And the secret of all of this spying, there is no one that is exposed at all.
Ó wá kó tọ̀mọ́ ọmọdé jòjòló, ọmọ ọdún 36, àmì ní 30.
And he's now a child of 20, a young man of 26 years. Look at his own case.
Gbogbo ojú òpópó àti ìkànnì ní àti gbogbo orílẹ̀-èdè ní, kódà ó wọnú àwọn ìpínlẹ̀ míì, gbogbo ẹ̀ wá dàrú.
All social media, different nations, different states. He went as far as going to different states. Everywhere is yam pepper scatter.
Ẹ ṣe, ta ni ò wá tó yẹ kó mọ̀ wípé èyí kì í ṣojú lásán, Ọlọ́run ló ń jà?
How won't you now know that this is not ordinary? This is God fighting.
Ẹ wá dé, ẹ wá máa wí ẹ analyse ń bí, ẹ pé lọ́hùn-ún, ẹ fà á sí, ẹ mú un kó sọ, ẹ ṣe gbá, ẹ jọ ṣẹ́yìn lẹ lọ́gbọ́n ni.
You will now go here, shout here, analyze here, do this here. Please, are you the owner of the wisdom?
Ẹ fẹ́ni tó lọ́gbọ́n lẹ̀ kẹ́ ẹ jẹ́ kó máa ṣe ohun tó ń ṣe.
Leave the owner of the wisdom, the one who has wisdom in his coffers, leave him. Let him do what he wants to do.
Ṣe rí bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀ gbà, lórí ilẹ̀ ayé yìí, Sátánì lọ́ba abẹ̀.
Whether you agree or not, on the face of the earth, Satan is the prince of the earth. Is the king.
Lẹ́yìn bá wá lù ú yọ tó jẹ́ wípé ẹ̀ ń rọ́nà lọ, Ọlọ́run ló ràn yín lọ́wọ́ nínú ẹ̀.
If you are now going and you are having your way, you are making it the way you want it, it is God that is helping you.
Ìyẹn tó máa wá burú jù ni wípé kẹ máa wá rò wípé ọgbọ́n ara yín ló ń gbé yín tẹ̀síwájú ṣá.
What will now be so worse from it is that for you to think that it is your wisdom that is making you to forge ahead.
Bíbélì sọ nínú ìwé Lúùkù orí 16 ẹsẹ̀ 8.
The Bible said it in the book of Luke 18 verse 8.
Ìkẹrìndín
Kẹrìndínlógún, 16 verse 8.
Lúùkù orí 16.
Luke 16 verse 8.
Ẹ má bínú nẹ́ẹ̀tì. Ẹ ó ní àwọn ọmọ òkùnkùn, ó ní wọ́n gbọ́n nínú ìran wọn.
He says the children of this world are wise in their own way.
Àwọn ọmọ òkùnkùn, wọ́n gbọ́n nínú ìran wọn.
The children of the weak, the darkness, they are wise in their own conceit.
Inú ọgbọ́n wọn náà ni gbogbo ilé tá a rí kí Mohbad kó kó sínú ilé, kí ẹnikẹ́ni ó má lè sọ̀rọ̀, ọgbọ́n àtàrékèrèké ni.
In this, their earthly wisdom is for Mohbad to spy in the house and nobody will be able to talk. It is their earthly wisdom they are using.
Ẹ bá mi ṣèyẹn lé ní o.
That is number one.
Ọgbọ́n wọn míì ni pé kọ́ máa gbé owó, kọ́ lọ máa fi ṣe àbẹ̀tẹ́lẹ̀, ká máa fi bẹ àwọn èèyàn, ká máa dí wọn lẹ́nu. Ọgbọ́n wọn kejì nìyẹn.
Another earthly wisdom that they have is for them to be bribing people, to go behind and keep giving people bribe.
Ọgbọ́n wọn míì òun ni wípé àti àwọn babaláwo wọn àtàwọn aláfọ̀ṣẹ wọn, kí wọ́n bẹ gbogbo wọn lọ́wọ́ ẹ̀.
Their another wisdom of theirs is to go and get the herbalist, the enchanters, to do voodoo for them.
Ẹ kọ́ bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ wípé àní ọ̀rọ̀ iṣẹ́ àwọn ò gbọ́dọ̀ rójútu ẹ̀.
To tell them to do their voodoo so that the truth of the matter will not come out.
Ṣé ẹ rí àwọn ẹ̀mí òkùnkùn ayé yìí náà wà, alákòóso wọn ni Lucifer o.
The demons and the evil spirit, they are on this earth, and their controller is Lucifer.
Ọ̀nà míì ni pé wọ́n á tún wá bẹ àwọn dímọ́nì wọ̀nyí, wọ́n á bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀.
Another way is for them to send these demons on errand.
Ẹ̀hẹ̀, àwọn bíi wípé ẹ̀mí èyí tó jẹ́ wípé ó ń fa rúdurùdu.
These are the like the kind of spirit that will cause a distraction, disarray, confusion.
Ẹ wò màmá, yóò dáa fún yín, yóò dáa fún yín. Ẹ ti lo èdè tó dáa.
Gbogbo ẹ̀mí rúdurùdu, demon ni o.
The spirit of confusion and distraction, it is demonic.
Ah, gbogbo àwọn iṣẹ́kíṣẹ́ èyí tó jẹ́ wípé a lè rí ìdí rẹ̀ múlẹ̀ nínú Bíbélì, demon ni o.
Every of their works that cannot be established in the word of God is demonic.
Kí sì ni wọ́n fẹ́ fi ṣe? Wípé kí òtítọ́ kó má bàa farahàn ni.
What do they want to do? They want to do it in a way that the truth will not be exposed.
Ẹ̀yin ẹ wò ó, nígbà tí wọ́n bí Jésù Kristi, ẹ wá dúró nǹkan tó ṣẹlẹ̀ torí wípé kó má bàa bí.
Look at when Jesus was about being birthed, he was about coming to the world. Look at all the things that happened so that he will not be given, they will not give birth to
Wọ́n ṣòfin wípé kí wọ́n máa lọ ka kọ́ lọ bẹ̀rẹ̀ census, kí wọ́n máa lọ kà lákòókò yẹn.
They put up a law that they should go and do the census at that time.
Ẹ rí gbogbo ibi tó jẹ́ wípé ó dáa tí wọ́n lè bí ọba sí, kò sáàyè bẹ́ẹ̀.
Everywhere they will give birth to kings, no space there.
Ọba ayé ó ti gbọ́ látẹnu àwọn amòye wípé a ó bí ọba kan.
And the king of the earth has heard it from the mouth of the wise men that a king will be born.
Ah, wọ́n wá ní pé àkókò yìí, ẹ jẹ́ ká lọ máa ka àwọn èèyàn, kí wọ́n máa lọ sí Bethlehem, kó máa lọ.
They now said at this time, let's go and count people. Let them go to Bethlehem.
Kò síbi tó jẹ́ pé àwọn èèyàn lè wọ̀ sí, ó di ilé ibi tí wọ́n ń bí ẹran sí. Ète Sátánì ni o láti rí i pé Jésù ò wáyé.
There is nowhere people will go and take like a hotel. It is the wisdom of the devil so that the Lord Jesus Christ will not come to the earth.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, a padà bí Jésù náà ni.
Nevertheless, they still gave birth to him.
Ìgbà tí wọ́n bí tán, táwọn amòye tí wọ́n wá sọ pé, ah, a mà ti bí ọba, rí ìràwọ̀ rẹ̀, wọ́n lọ bá ọba ayé. Ẹgbọ́n tó mọ, ẹ̀gbọ́n tó sọ ni.
When they get after giving birth to him, yeah, they went to meet the earthly king. That see, we have seen this star, and this is what we saw. Listen to what he said.
Ọkàn rẹ̀ bàjẹ́ wípé, ah, pẹ̀lú gbogbo bó ṣe gbìyànjú, wọ́n padà bí ọba ẹ̀, kò fi hàn síta. Ó ní tẹ́ ẹ bá ti lọ rí, ẹ padà wá fìròyìn bá mi, kémi náà ó lè lọ kí. Irọ́ ló ń pa o.
He was sad that with all my effort so that this child will not come to the world, he still came. He didn't show that he was sad, but he told the wise men, if you see him, you have visited him, please come back and tell me what you saw, where he is.
Ṣùgbọ́n nítorí wípé ètò tó ti wà láti ìpilẹ̀ṣẹ̀ ni, àwọn yẹn ò padà lọ sọ fún mọ́.
Because it is the arrangement of God from the beginning of the beginning, those ones did not return to tell him anything.
Ẹ wá wo ohun tó ṣe, kẹ́ ẹ bá lè mọ̀ pé èrò inú ẹ̀ ò dáa láti bẹ̀rẹ̀. Ẹ wo ohun tó ṣe.
Look at what he did for you to know that his mind, the thought of his mind was evil from the beginning.
Ó rí i pé àwọn amòye yẹn, wọ́n ti tan òun jẹ. Ó sì pàṣẹ, ó ní gbogbo àwọn ọmọ tó jẹ́ wípé ọjọ́ orí wọn ọdún 2 sísàlẹ̀, kó lọ pa wọ́n dànù.
He saw that those wise men have they deceived him and they didn't come back. He said, children from 2 years down, they should go and kill them.
Wọ́n kàn pa àwọn ọmọ ọlọ́mọ dànù ṣáá ni.
And they just wasted those children.
Ẹ wá jẹ́ ẹ máa dá padà bọ̀ sórí ìrìn àjò bá a ti ń wádàájọ́ òdodo fún orílẹ̀-èdè, fún orílẹ̀ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè.
Let me now bring it back to how we are looking for seeking true justice for the youth of the nation.
Ṣé ẹ mọ̀ wípé ikú ọ̀dọ́mọdékùnrin òun la lò gẹ́gẹ́ bí ohun àsopọ̀ láti lè jẹ́ kí ìrìn àjò yẹn kó hàn?
It is the cry of this young man that we use for this journey so that the journey will be smooth.
Ó dẹ̀ ti hàn gbangba wípé àwọn kan wọ́n ó lọ sílẹ̀ gẹ́gẹ́ bí Ẹ́rọ́dù ọba bó ṣe kú, toró padà kú ni.
It is showing that some people will go down like Herod the king went down because he died at last.
Èmi wá fẹ́ bẹ̀ yín ni, gbogbo àrékérekè wọn kí ìṣubú wọn tó padà parí, ẹ má jẹ́ ó mú yín àbí.
I want to plead with you before their craftiness, before it start affecting you, before they are going down, let it not affect you.
Èmi sọ fún yín pẹ̀lú òdodo wípé ẹni tí ń jẹ́ olórí ogun wípé yóò rí dájúdájú wípé in tó ti bẹ̀rẹ̀ lórí ìrìn àjò justice for Mohbad ló wá parí ẹ̀. Thank you, Obaro.
I am giving you assurance that the person that has started this journey will end it well.
Ẹ wá jẹ́ n sọ fún yín.
That's God.
Yeah. Ìjà tá à ń jà, ẹran ara kọ́ la fi máa jà á.
This fight is not by the flesh.
In tó máa ṣẹlẹ̀, ẹ̀mí ni, nípa ẹ̀mí ni. Zakaraya orí 4 ẹsẹ̀ 6.
What will happen is by the Spirit. Zechariah chapter 4, verse 6.
Alábàjọ tí Bíbélì sọ wípé àwọn tá a fi pa ẹ̀mí darí nìkan là á pè lọ́mọ Ọlọ́run.
And that is why the Bible says, those that are led by the Spirit of God shall be called the sons of God.
Mo mọ̀ pé lẹ́yìn báyẹn nígbà tí wọ́n àbí látàná, ee wọ́n ti gbé King White o, ee wọ́n ti gbàdúrà, ìrẹ̀wẹ̀sì ó ti mọ́kàn àwọn ẹlòmíì, àwọn kan ti máa ní tẹ̀tẹ̀tẹ̀ ẹ o àti irọ́ ni òfútù fẹ́ tẹ̀ ah.
The children of God. I know because they said they have arrested King White, they have arrested Adura. Some people's body will not be settled. They will just be running up and down helter skelter. It is a lie.
Ṣé ẹ ti bèrè wípé kílẹ̀ mímí máa ń wí lórí ọ̀rọ̀ yìí ná? Ṣé ẹ ti gbọ́?
Have you asked the Holy Spirit, what are you saying on this matter?
Èmi ní kúkúrú èdè ní tí mo fẹ́ rọ̀ yín lélẹ́yìí.
In a nutshell, what I want to advise you is this.
Ẹ mú ìfẹ́ àti ẹ̀mí Ọlọ́run dúró kẹ má bàa tẹ́ ara lọ́rùn nínú ìrìn àjò yìí o.
Fulfill the love of God and the Spirit of God. That's obey the love of God and the Holy Spirit of God so that you will not take empty side in this journey.
Kẹ má bàa máa tẹ́ ẹran ara lọ́rùn, ẹ má máa tẹ́ ara ẹran lọ́rùn.
So that you will not fulfill the flesh in this journey.
Èyí tí Bíbélì sọ, ó ní wíwo Jésù Kristi aláṣetán àtàláṣepé ìgbàgbọ́ wa.
The Bible says, "Look unto Jesus Christ, the author and the finisher of your faith."
Ó tán, tẹ́ bá ti lè dúró níbẹ̀, ọkàn yín á balẹ̀, ẹ mọ nǹkan tí ìrìn àjò yìí jẹ́.
If you stay on that path, you will be at peace and you will know what this journey means.
Ṣé ẹ rí idà ìdájọ́, ó wà lọ́wọ́ ẹ tí ń ṣe Ọlọ́run fúnra.
The sword of judgment is in the hand of God Himself.
Òun ló ń jagun, òun ni ó sì parí rẹ̀.
He is the one fighting the battle and he will end it.
Èyí tẹ́mi wá sọ fún yín ni wípé nínú ìrìn àjò justice for Mohbad, ẹ lọ fi ọkàn yín lé Ọlọ́run.
In what I come here to tell you is that in the journey of justice for Mohbad, put your mind on God.
Ìwàásù tòní kọ́ nìyẹn o, ọ̀rọ̀ ìṣítí àmọ̀ràn ni.
It is not today's sermon. This one is just an admonition.
Wípé kí gbogbo wa ká lọ fọkàn wa balẹ̀ nínú Ọlọ́run.
That we should all put our trust in God.
Ká sì máa retí láti gbọ́ nǹkan tó bá máa sọ.
And we should be expecting what God has to say.
Tó bá ti bẹ̀rẹ̀ nǹkan, dandan yóò parí ẹ̀.
If he starts anything, he will finish it.
Ẹ̀yin náà ṣáà mọ̀ pé lọ́la báyìí gbogbo èèyàn ń lọ sí coroner inquest.
You all know that tomorrow everybody is going to coroner for the inquest.
Fún àwọn tó bá ní ìyọ̀ǹda láti lọ.
For people that has the opportunity, the grace to go.
Ẹ̀gbà bá wá dé láti bẹ̀, ìpele tó bá tún kàn, òun lọ́lọ́run ó darí wa wọ̀. Kì í ṣe wípé ẹnikẹ́ni lè gba ìjà yẹn jà lọ́wọ́ Ọlọ́run.
When we come back from there is the next phase that God will take us to. Not that anybody can take over the fight from God.
Ẹ wò ó, lórúkọ Jésù, fúnra rẹ̀ tó ti bẹ̀rẹ̀ rẹ̀, nígbà tó bá fi máa parí, àtẹ̀mí àtẹ̀yìn àní dẹni tó sọnù lórúkọ Jésù.
Look, in Jesus' name, that the one he himself that has started this journey, by the time he will end it, myself and yourself will not be lost in Jesus' name.
Ẹ o, èmi ti mọ̀ wípé tó pẹ̀lú bá a ṣe wà ló ọkàn tó jẹ́ wípé a fi ní òye tó jẹ́ pé Ọlọ́run bá wa sọ, Ọlọ́run ó yọ̀ǹda ẹ̀ fún wa lórúkọ Jésù.
As we are, and so that we can get the understanding of what God is telling us, God will release it unto us in Jesus' name.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àmín. Ó yá, ìyá wa, àdúrà bẹ̀rẹ̀ ní kẹ́ ẹ fún wa, àdúrà bẹ̀rẹ̀ ní ṣókí, torí mo ti ní àní pẹ́ lónìí. Àdúrà bẹ̀rẹ̀, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni o. Àdúrà bẹ̀rẹ̀, over to you, ma.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ aláyọ̀, a yìn lógo nítorí pé ẹ̀yin lọ́lọ́run wa.
Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ tún kó wa jọ lẹ́ẹ̀kan sí lórúkọ Jésù Olúwa, ẹ gbọpẹ́ wa. A dúpẹ́ nítorí pé ẹ mú wa wá láti tún wá wojú yín lẹ́ẹ̀kan sí kó tó tún di pé a lọ sí kòrónà láàárọ̀ lórúkọ Jésù Olúwa, ẹ gbọpẹ́ wa. A dúpẹ́ nítorí pé ẹ̀yin lọ́lọ́run tó ń dá wa lóhùn, òun ló ń jẹ́ ká máa ní ìdánilójú láti wá ní gbogbo ìgbà. Olúwa, ẹ ṣeun. Ọlọ́run ìyanu, ẹ ṣeun. A dúpẹ́ gbogbo nǹkan tí ẹ ti ń ṣe tẹ́lẹ̀. A dúpẹ́ nítorí pé ẹ wà pẹ̀lú wa, nítorí pé níbikíbi tí ẹni méjì mẹ́ta bá wà, níbẹ̀ lẹ́yìn wà pẹ̀lú. A dúpẹ́ nítorí pé ẹ wà pẹ̀lú wa níbí láṣálẹ̀ lórúkọ Jésù Olúwa, ẹ gbọpẹ́ wa. A dúpẹ́ nítorí pé ẹnikẹ́ni tó bá tọ̀ yín wá, ojú kì yóò tì bó ti wù kó rí lórúkọ Jésù Olúwa, ẹ gbọpẹ́ wa. A dúpẹ́ nítorí pé ẹ sọ pé ẹnikẹ́ni tó bá tọ̀ yín wá, ẹ̀yin kì yóò tánù. Ẹ dẹ̀ lè ba ìwé mímọ́ jẹ́ nítorí pé ẹ ti gbé ọ̀rọ̀ yín ga ju orúkọ yín lọ. Olúwa, ẹ ṣeun lórúkọ Jésù Olúwa, ẹ gbọpẹ́ wa. A dúpẹ́ fún kòrónà lọ́la tí ẹ̀yin Olúwa ti gbà ṣàkóso, ẹ̀yin Olúwa ti lọ tẹ́lẹ̀ ẹ̀bẹ̀, ẹ ti jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn níbẹ̀ lórúkọ Jésù Olúwa, ẹ gbọpẹ́ wa. Bí a ti ń lọ nínú ọ̀rọ̀ yín àti nínú àdúrà láṣálẹ̀ yìí, ìmísí láti gbàdúrà, ìmísí láti ní òye lórúkọ Jésù Olúwa, ẹ fi fún wa. Bàbá, dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́. Ọmọ, adúpẹ́ nítorí pé ẹ ti ṣe ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Yes.
Mummy Àníkẹ́ Kẹ́ pick àwọn up.
Once again. Ma? Yeah.
Mummy Àníkẹ́.
Mo ń rí wọn, network wọn ló ń já wọn bọ́lẹ̀. Ẹ̀hẹ̀n. Ibi báyìí gan pàápàá, ilé gan náà slow. Network ibi báyìí náà slow lálẹ́.
Is well.
But at least ó máa. Ẹ̀hẹ̀n.
Jésù lolúwa.
Please mute when you come up. Okay, God bless you. Yeah. Aha. Ẹ bá mi mute báyẹn. Ó sì ń fail, but just mute your microphone, ma. Just mute. I can see that part of it is still.